Aláròye máa wí o.
Ó mà ṣe ó, tìrẹ́là Dangote pa òṣìṣẹ́ LASTMA lẹ́kọ̀ọ́. Mọ́tò tìrẹ́là Dangote kan tó ń kó sìmẹ́ǹtì ti gbá ọ̀kan lára àwọn òṣìṣẹ́ àjọ tó ń rí sí ìgbòkègbodò ọkọ̀ lójú títì nípìnlẹ̀ Èkó, ìyẹn Lagos State Traffic Management Authority (LASTMA), nílùú Badagry, tí ọkùnrin náà sì gbabẹ̀ kú. Aláròye gbọ́ wípé ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ọ̀hún wáyé lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 23 oṣù kejì ọdún yìí nílùú Badagry. Bíréèkì mọ́tò tìrẹ́là ọ̀hún ló déédé daṣẹ́ sílẹ̀ lójijì, níbi tí dẹ́rẹ́bà mọ́tò ọ̀hún sì ti ń du ọwọ́ mọ́tò náà bàlàbàlà pé kó má bàa ṣekú pa ọ̀pọ̀ ènìyàn ló ti lọ́ọ́ kọ lu òṣìṣẹ́ àjọ náà tó ń ṣiṣẹ́ rẹ̀ jẹ́jẹ́. Bó ṣe gùn ún mọ́lẹ̀ tán ni mọ́tò náà kò dúró, ṣe ló ń sáré lọ lẹ́lẹ́lẹ́. Nígbà tó máa tún fi dé ibì kan, ṣe ló tún pààyàn kan. Lẹ́yìn tí dẹ́rẹ́bà mọ́tò náà rí wípé òun ti dáràn ló bá bẹ́ sílẹ̀ látinú mọ́tò ọ̀hún, ó sá lọ ráú, ṣùgbọ́n wọ́n padà fọwọ́ òfin mú un, wọ́n sì ti fà á lé ọlọ́pàá àgbègbè náà lọ́wọ́. Ọ̀pọ̀ àwọn òṣìṣẹ́ LASTMA tó wà níbi ìṣẹ̀lẹ̀ náà ni wọ́n ṣúgbàá ọ̀kan nínú wọn yìí, tí wọ́n sì gbìyànjú láti gbé e lọ sílé ìwòsàn, ṣùgbọ́n nítorí pé orí ló ti ní ìjàm̀bá, kò dé ọsibítù tó fi kú. Níṣẹ́ ni àwọn òṣìṣẹ́ yìí káwọ́ lórí, tí wọ́n sì ń pàráàró, tí wọ́n sì ń pariwo pé ohun tí ọkùnrin yìí yóò jẹ́ ló ń wá o, ohun tí yóò jẹ́ ló ń wá kiri kó tóó pàdé ikú òjijì yìí o. Ọ̀gá àgbà àjọ LASTMA nípìnlẹ̀ Èkó, Ọlálékan Bákàrè-Òkí, fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Ìṣẹ́gun Tusidee, ọjọ́ 24 oṣù kejì ọdún yìí. Ó ní lóòótọ́ ní ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ọ̀hún wáyé lágbègbè Badagry nípìnlẹ̀ Èkó lọ́jọ́ Ajé Monde. Àtẹ̀jáde kan tó fi síta nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló ti ṣàlàyé pé eré àsápajúdé tí dẹ́rẹ́bà mọ́tò Dangote tó kó sìmẹ́ǹtì ń sá lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 23 oṣù kejì ọdún yìí ló ṣokùnfà ikú ọ̀kan lára àwọn òṣìṣẹ́ àjọ LASTMA lágbègbè Badagry nípìnlẹ̀ Èkó. Ṣe ló tẹ̀ ẹ́ pa pátápátá ni, bó ṣe ti tẹ̀ ẹ́ ní kò dúró tó ń sáré lọ. Nígbà tó máa tún fi dé ibì kan ló bá tún tẹ ẹlòmí-ín pa. Bí dẹ́rẹ́bà mọ́tò tìrẹ́là náà ṣe rí wípé ọ̀ràn lòún dá ló bá bọ́ sílẹ̀ nínú mọ́tò ọ̀hún, ṣùgbọ́n àwọn òṣìṣẹ́ wa padà fọwọ́ òfin mú un, wọ́n sì ti fà á lé ọlọ́pàá àgbègbè náà lọ́wọ́. Iṣẹ́ ìlú ni olóògbé náà ń ṣe lọ́wọ́, kò sì yẹ kí ó fikú ṣèfà jẹ́ rárá ni. Ọpẹ́lọpẹ́ pé àwọn òṣìṣẹ́ àjọ náà tètè dá sọ́rọ̀ náà, àwọn ará ìlú tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣojú wọn ti fẹ́ẹ́ kíná bọ mọ́tò náà nítorí ohun tí dẹ́rẹ́bà rẹ̀ ṣe. Àwọn ọlọ́pàá àgbègbè yìí pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo nípìnlẹ̀ Èkó ni wọ́n pèsè ààbò fáwọn ará ìlú ọ̀hún. Bákan náà ni wọ́n ń darí ìgbòkègbodò ọkọ̀ lágbègbè náà kí súnkẹrẹ-fàkẹrẹ ọkọ̀ má bàa wáyé láàrin ìlú. Òkì wàá rọ àwọn dẹ́rẹ́bà mọ́tò tìrẹ́là gbogbo nípìnlẹ̀ Èkó pé kí wọ́n máa yẹ ara ọkọ̀ wọn wò dáadáa kó tóó di wípé wọ́n máa gbé e sójú pópó. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.